Wọ́n ti ànábì dé etí bèbè nǹkan mẹ́ta. Wọ́n ti débi bèbè kọ́bọ́hún kọ́bọ́hún. Wọ́n ti débi kó ṣépè kò ṣépè. Wọ́n ti débi kó bínú kò bínú. Sọ pé ibi téèyàn ti bọ́hùn ní àkọ́kọ́ sàlẹ́ǹjì tí wọ́n fún ànábì pé ìwọ lọ́lọ́run ránṣẹ́ tó apọ́lọ̀ ńlọ́ba rán wọ ànábì níṣẹ́.
وقالوا لن نؤمن لك
Wọ́n náà nígbà fún ọ. Máa gbọ́ gbólóhùn àwọn ọ̀tá.
حتى تفجر لنا من الأرض ينبوعا.
Tó bá fẹ́ jí sí Ọlọ́run, ọmọ strong.
Díẹ̀ tó pé ń ṣeré lọ́wọ́.
Kódà kìí ṣe Ọlọ́run nìkan, tó bá fẹ́ dé èèyàn ọmọ strong. Nígbà tí president wa yìí Tinubu ti campaign, ń wọ̀ ya wọ́n lọ ti Facebook ni wọ́n fẹ́ ní ma nípa àkókò tí àwọn èèyàn kọ àtàwọn ọ̀rọ̀kọ̀rọ̀ tí wọ́n dáàbò ó lè pa àwọn ọ̀fẹ́ ní mo sì fẹ́ gbọ́. Tó bá gbọ́, tó bá rí, yóò lose focus.
Allah.
Kọ́ má gbọ́, kọ́ má rí ni òfin ní lose focus. Má gbọ́, má rí, kọ́ má bàa lose focus. Two, ọmọ stand inú tọ́lọ̀ ń dí àti stand láyé, ọ̀pẹ ni. Ọ̀pẹ máa stand ìkẹ́kẹ́ lọ́pẹ́ ní tí igi yòókù ní. Gbogbo atẹ́gùn tí máa bọ̀ láyé, ọ̀pẹ tẹríba yóò tẹríba fún báyìí. Atẹ́gùn gbàrú tó bá fẹ́ kọjá tán yóò wà náà.
Ṣéwù.
أيادكم الله بنصره.
Àwọn igi yòókù, àwọn dúró fátẹ́gùn ní. Igi àgbọn, òun ó dúró fátẹ́gùn, fátẹ́gùn máa ń bọ̀, ó sì léso rẹ̀. Igi ọsàn, òun dúró fátẹ́gùn ni, ó sì léso lórí. Bọ́ba tí wàá di fátẹ́gùn bọ̀, yọmọ wa èso rẹ̀, yọmọ wa rẹ̀ bọ̀, yọmọ jálẹ̀, yọmọ jábọ́lẹ̀, yọmọ jábọ́lẹ̀. Ọ̀pẹ tiẹ̀ ìtò níjú ti àgbọn lọ, èyí tó níjú ti ọsàn lọ. Àgbọn níbẹ̀ lórí ẹ̀, ó sì wíwo. Ó sì mọ̀ pé omi bẹ́ẹ̀ ní àgbọn àní táwọn èèyàn ọmọ ọ̀nà tó gbà débẹ̀, wọ́n ń wádìí abájọ ni yóò wá ní jẹ́ ń dọ́ọ̀jì fún ọ tó ẹ̀ fi kọjá. Ẹ wọ́n ti dọ́ọ̀jì fún wọn báyìí, tí wọ́n bá ti kọjá tán, wọ́n bá tún nà lóye tún stáǹdì. Ni wọ́n sọ pé ọ̀pẹ ní máa pẹ́ jù láyé, kò sígbà tí ò ní pẹ́, yóò rẹ́ gbogbo wọn ni.
Allah.
Wọ́n ànábì, wọ́n máa sọ fún ànábì yìí pé.
وقالوا لن نؤمن لك حتى تفجر لنا من الأرض ينبوعا.
Sàlẹ́ǹdì tẹ́ ẹ fi bọ́ọ̀hún o, tí wọ́n fún ànábì náà sàlẹ́ǹdì sport ọ̀ka tí wọ́n fi tákù ẹ̀nu ẹ̀ àní gbà fún ọsẹ́.
حتى تفجر لنا من الأرض ينبوعا.
Ebe ń tá ọkọ̀ sí fún wa tá a fi mọ̀ pọ́lọ́ lọ́rùn ṣẹ́ la ilẹ̀ báyìí. Kí sẹ́lẹ̀ ru ọmọ jáde ńlẹ̀, kó mi ọmọ jáde ńlẹ̀ lójú wa báyìí náà ni o, ó de ní.
أو تكون لك جنة من نخيل وعنب.
Lójú wa báyìí náà ni kò ṣe fámì.
من نخيل.
Ẹgbẹ́ bí ọ̀wà gbin ìnàbì síbẹ̀, ó gbìn dàbídùn síbì kan. Àwọn èso oríṣiríṣi ọwọ́ à ń bẹ̀ lójú wa yìí náà ni tí ó wù.
فتفجر الأنهار خلالها تفجيرا.
Tó o bá ṣe bẹ́ẹ̀ tán, ó tún wá ṣe páìpù sí láàrin tómi ó fi máa sàn káàkiri rẹ̀ lójú wa.
أو تسقط السماء كما زعمت علينا كسفا.
Àbíkọ́ bá mọ̀ pọ́ lọ́run ṣẹ́ pé kí sọ́mọ̀ yọ jáde wá nìsín. Bí ìgbà tí dẹ́kìnì bá ya lulẹ̀ pé kọ́ máa bọ̀ wá, kókè yọ máa bọ̀.
أو تأتي بالله والملائكة قبيلا.
Kò ní wá lásán bẹ́ẹ̀ o. Tí sọ́mà rẹ bá ti ń bọ̀ báwọn, àwọn ará Ọlọ́run tí ó síwájú gba màláìkà tó lóhun náà yóò wá tẹ̀lé. Ọlọ́run yóò jẹ́ ìmọ̀ọ́mọ́ màláìkà wá tẹ̀lé, wọ́n máa bọ̀ láti sánmà tá a fi wà pọ́lọ̀ lọ́wọ́.
أو تكون لك بيت من زخرف.
Nínú ta tún fi òṣè ni pé ò gbọ́dọ̀ gbẹ́rù létí wa, Ọlọ́run gbọ́dọ̀ kọ́lé fún sánmà lè glass house.
أو ترقى في السماء.
Ó sì gbọ́dọ̀ máa sọ fún amápọ̀ ọgbà wáyé kẹ̀kẹ́ ń kọ̀rọ̀. Ojú wa báyìí ni kò fi gun sánmà lọ kọ́ lọ́gbà wáyé wá fún wa.
ولن ولن نؤمن لرقيك حتى تنزل علينا كتابا نقرأه.
Lánàá. Bàbá lọ lọ́wọ́ òfìfo tó dé. Bá a ṣe ní ogun sánmà ló gba náà. Kó o wá gun sánmà lọ kó o dé lọ́wọ́ òfìfo àní gbọ̀gbọ́.
حتى تنزل علينا كتابا نقرأه.
Ó sì mú òdìdí tíra wá fún wa tá a fojú ara wa rí tá a sì kà á.
قل سبحان ربي هل كنت إلا بشرا رسولا.
Sọ̀rọ̀ pé wọ́n ti bá a débi kọ́ bọ́hùn nù. Èyí tó fi wá bọ́hùn tí ó sọ̀rọ̀ tó ní ha.
قل سبحان ربي.
Mímọ́ Ọlọ́run ọba mi.
سبحان ربي.
Ó ní tó tóbi Ọlọ́run mi. Àlì.
كنت إلا بشرا رسولا.
Ẹ̀yin èèyàn mi, kí ló dé? Èmi náà rà àánú gbà ní èèyàn bí yín náà ní mí ìmọ̀kànjójíṣẹ́ ni.
ومن منع الناس
Ọlọ́run ní kí ló wá kọ̀ fẹ́ èèyàn báyìí?
أن يؤمنوا إذ جاءهم الهدى.
Láti gbà yígbà tí màná dé wá bá yín.
إلا أن قالوا أبعث الله بشرا رسولا.
Ọlọ́run ní tí ọ̀jẹ̀ wọlé gbà náà ni pé a bọ́lá wọn bá tẹ àgbẹ̀ yìí ni yóò wá jẹ́ abara bí wa yìí lọ́wọ́ màláìkà ló gbọdọ̀ jẹ́.
قل لو كان في الأرض ملائكة.
Yóò wá jẹ́ lágbájá, yóò wá jẹ́ lágbájá bí ìtí ń dá wà lálẹ́ náà nù. Yóò wá jẹ́ lágbájá, kò lè jẹ́ lágbájá. Ọlọ́run ní ìtẹ́ ń béèrè ni.
قل لو كان في الأرض ملائكة يمشون مطمئنين.
Lam. Ọlọ́run tó agbé màláìka lè wá sórí ilẹ̀ ni kọ́mọ wá ní bẹ́ẹ̀ ṣe rìn ní tìfọ̀kànbalẹ̀ lórílẹ̀.
لنزلنا عليهم من السماء ملكا رسولا.
Ọlọ́run kí ló burú bẹ́ẹ̀ yìí sọ màláìka kalẹ̀ ká gbé màláìka ló fẹ́ wá jíṣẹ́ fún.
La ilaha illallah.
Ayé àkọ́bọ̀ ń nù. Ọwọ́ á ku ayé àkó bínú. Ayé àkó bínú ni pé wọ́n ń ṣàlẹ́jì ẹ̀ lójú ara rẹ̀ yí pé ìkànnì àṣà
إن كان هذا هو الحق من عندك
gbogbo ń tọ́ sọ fún wa yìí pátápátá tó a kó tọ́ ni látọ̀dọ̀ Ọlọ́run ọba lóòótọ́.
فأمطر علينا حجارة من السماء
Ìjà aláta mi sàmà. Ẹjọ́ rẹ ti pọ̀ jù. Sọgbọ́n nǹkan máa rọ òkò yẹ òkò ìyà òkúta ìyà láti inú ná jáde náà kọ́ máa rọ kalẹ̀ láàrin lórí nìsín.
أو ائتنا بعذاب أليم.
Torí àtọ̀lọ́run àwọn jẹ́jọ́ pé dàkí àmọ́ ó ti pẹ́ jù yìí síga làwọn retí à ń kọ́ mú yà ń wá tó akọ́nà ọ̀pọ̀lọpọ̀ bá nù sẹ́.
وما كان الله ليعذبهم وأنت فيهم.
Wọ́n bá tó wọ́n bá dójú ẹ̀nu wọ́n sàlẹ̀jẹ̀ wọ́n ta láyà.
وما كان الله
Kó bínú ànábì wa wọ Ọlọ́run báyìí, Ọlọ́run ní yé mo ní méjèèjì lọ́wọ́ àmọ́ máa kánà.
الله ليعذبهم وأنت فيهم.
Ọlọ́run ní báwo ní ìṣèjẹ wọn yàtọ̀ ń bẹ láàrin wọn tó yẹ pé mo lè rí ọmú kò láàrin wọn ní ìsinmi.
وما كان
Kò pẹ́ ibi tó yìí wù ìfì ìyà jẹ wọn kò yọrùn kí n jẹ wọn yàtọ̀ ń bẹ láàrin wọn.
وما كان الله معذبهم وهم يستغفرون.
La ilaha illallah.
Kó bínú nu
Aya kó bínú nù.
kò sí bí.
La ilaha illallah.
Sallallahu alaihi wasallam.
Ìjọ wa bá dójú ẹ̀, ànábì kọ̀ọ̀kan làwọn àjọ rẹ̀ bá dójú ẹ̀ fún, wọ́n bá dójú ẹ̀ fún Musa, òun wọn àwọn tààrà ni. Ọ̀hún àwọn lépè tààrà ni pé ẹni yìí ọ̀rọ̀ yìí lẹ́tọ̀ọ́ sí pé ó ní wọ́n lọ́hùn.
أتيت فرعون إنك آتيت فرعون وملئه وملأه زينة وأموالا في الحياة الدنيا.
Àwọn ìwọ́n màláyì. Ó ní wàhálà yìí bẹ́ẹ̀ náà ni. Ó ní kí ni wàhálà ní ìsìn fìyọ́nà yìí kó wàhálà bá mi. Àwọn abáàfin rẹ̀ gba mínísítà rẹ̀ wọ́n jẹ́ gbádùn. Tí wọ́n lọ́wọ́ fún wa ló.
ربنا ليضلوا عن سبيلك.
Ọ̀pọ̀ Ọlọ́run ló fún ọ lówó tó tó ìlú fún ọ látọ́ báyìí kí wọ́n lè fi nù àwọn ẹ̀dá rẹ̀ ni.
ربنا اطمس على أموالهم واشدد على قلوبهم
Títí alámọ̀ àlè. Ìwọ Ọlọ́run it means àlá àwọn àlè.
على أموالهم
Bá àwọn ìka sínú owó wọn. Wọ́n gba owó yẹn parẹ́ má jẹ́ sówó lọ́wọ́ wọn mọ́.
واشدد على واشدد على قلوبهم
Wọ́n bá fi èdídí dínú ọkàn wọn.
فلا يؤمنوا حتى يروا العذاب الأليم.
Átàbí. Má jẹ́ wọn gbà o tí wọ́n fi ní ẹlẹ́tẹ̀rọ torí wọn bá gbà ní ìṣòro ló ti forí bu èyí tí wọ́n ṣe jì wọ́n. Musa ní wọ́n lọ́hùn yìí fẹ́ bẹ́ẹ̀. Eri kọ́ńtínà náà jẹ́ wọ́n wà kíyà fọwọ́ ìyàwó Ọlọ́run fi bà wọ́n. Musa lọ́lọ́run sí wọn.
Bọ́ tún lọ sàá, ó tún rí mi náà.
Náà níbi Ọlọ́run.
Ọba dọ́dà nẹ́bì nù òun náà wọ̀n wọ́n ní o.
لا تذر على الأرض من الكافرين ديارا.
Látàzáró náà ayọ̀ káfíń náà dẹ̀ yára. Ó ní ìnáka tàṣánù
إنك إن تذرهم يضلوا عبادك ولا يلدوا إلا فاجرا كفارا.
wàlán. Káfọ́ ẹ̀jẹ̀ kàfà. Ànábì Nuhu náà wọ̀n wọ́n ní.
Allah.
Wọ́n wá bá a débẹ̀ fún ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Wọ́n lẹ̀ lóko lójú báyìí lójú báyìí tó ojú rẹ̀ máa ń dẹ̀ ẹ̀jẹ̀. Wọ́n tún sọ lójúgun, gbogbo aburú ni wọ́n ṣe fún un. Síbẹ̀síbẹ̀ náà pọ̀pọ́ ní sì jíṣẹ́ òun náà lọ. Oníṣẹ́ ọ̀bá sáà ti bínú tó sì padà. Gbogbo ìjọba tí wọ́n máa ṣe. Ìjọ ọwọ́ wá bà wọ́n. Bọ́ọ̀sì bàjọ́ Musa tọwọ́ bà wọ́n, bọ́ọ̀sì bàjọ́ Núhù tọwọ́ bà wọ́n, bọ́ọ̀sì bàjọ́ ànábì kọ̀ọ̀kan. Ọlọ́run wá ní ọ̀rẹ́ mi, ọwọ́ bà wọ́n lónìí. Ara kí ni fi wọ́n dá àwọn ọ̀tọ̀ Ọlọ́run jọ wọ́n ti ń dọ̀ ọ́ láàmú yìí, ọwọ́ ti wá bà wọ́n báyìí. Ara kí wá ní kí n fi wọ́n dá? Ànábì lára olùbádó fi wọ́n dá ọ̀dọ̀dà tí ń sọ̀rọ̀ Ọlọ́run ní sọ ọ́.
اللهم
Ọlọ́dà ọ̀rọ̀ tí mi wà sọ lónìí pé Allahumma wọ Ọlọ́run.
هاد قومي فإنهم لا يعلمون.
Ọlọ́run ó ní sọ̀rọ̀ áàdì kọ́mi.
فإنهم لا يعلمون.
Bá ń fa Ọlọ́run àwọn àjọ mi yìí bá ń fọ̀nà mọ́ wọ́n ní tẹ́mi ó wínú yìí ní sọ pé ó mú wọn, yìí ní sọ pé ó pa wọn, yìí ní sọ pé ọ̀yẹ̀yẹ wọn, yìí ní sọ pé ó kún wọn kó ń lẹ áàdì kọ́mi bá ń fọ̀nà mọ́ àwọn àjọ mi yìí. Báyìí náà lára mú wọn ò mọ tí wọ́n ṣe ni bí wọ́n bá mọ tí wọ́n ṣe wọn ò ní ṣe bẹ́ẹ̀.
فإنهم لا يعلمون.
Ọlọ́run ní.
لقد جاءكم رسول من أنفسكم عزيز عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رءوف رحيم.
Àṣìṣù alẹ́ yìí máa ní tò àríyìnsúná àlẹ́kùn. Ọlọ́run níbi ni mọ́mí ní nàrà ó fúnra hìn.
رؤوف رحيم.
Aláàánú mà lọ jẹ́ fẹ́ ìmùmí níyì o. Ó ti láàánú yín jù. Ànábì ọ̀dá pírọ́blẹ́mù ní rí láyé ẹ̀. Pírọ́blẹ́mù àwa ìlú mọ̀ rẹ̀ ní pírọ́blẹ́mù ẹ̀. Àtàjú wọn fi ní kú lọ. Ẹnì kan ọ̀gbọ́n tí wí má. Wọ́n ní wọ́n á sọ pé Fátímọ̀ lọ gbé tí sí lẹ́nu. Bọ́yọ́ ní àsọ́ọ̀lẹ̀ kan tó fẹ́ sọ́ọ́lẹ̀ gbẹ̀yìn fáwọn ahúmọ̀.
Sallallahu alaihi.
Sallallahu alaihi wasallam kó gbé tí sí lẹ́nu. Wọ́n nígbà tí Fátímọ̀ wá gbé tí sí ànábì lẹ́nu, ṣé bóyá ṣàdúrà kan fáwọn ọmọ ẹ̀ ní o, àbí fara ilé rẹ̀ ní o, àbí kankan ni. Wọ́n ní tá ànábì wí náà ni pé ummati, ummati, ìjọ mi o, ìjọ mi o, ìjọ mi o.
أمتي أمتي أمتي.
Eri gbólóhùn ummati ló ṣe lẹ́mí ẹ̀ bọ́ sí.
ألم على من قال يا ربي أمتي أجرهم من النيران قال نعم نعم.
Kọ́lá ya Rabbi. Ajiri min ar-Rahmani. Ma qala. Mọ̀lánà ṣe Ibrahim nìyẹn.
رضي الله تعالى عنه.
Ṣé ò ní à wọ́n sàlámù Ọlọ́run bá mi ṣe kẹ́ bá mi ṣe kẹ́ bá mi ṣe gẹ̀.
سلام على من قال يا ربي أمتي
Àlàmà kọ̀là lórí ẹni tí ń sọ pé ya Rabbi ummati tó ní wọ Ọlọ́run ìjọ mi o, ìjọ mi o.
يا ربي أمتي
Ó wí títí tọ́lọ̀ mi sọ yí pé.
وإنك لا أجرهم من النيران قال نعم نعم.
Ọ̀ọ́ bá ń làwọn bí iná náà ni má jẹ́ wọn wọ náà. Ó ànábì kíta fún wa láyé bí a ti fara ní tó. Ìsì tún ra ọ̀run kalẹ̀ fún wa. Má jẹ́ wọn wọ náà sẹ́. Ìfẹ́ káwọn awúmà mi, àwọn àjọ mi kí wọ́n wá dọmọ náà. Ọlọ́run ní kọ́ọ̀lá naam naam. Mo ti gbọ́ tó wí ni. Ibi tó fẹ́ràn wa dé, tó gbé wa sọ́kàn dé. Téèyàn bá wá ṣe bùtùlù, aláìmoore. Ẹni fẹ́ ni kí ló yẹ kó ṣe fún? A fẹ́ padà ní èwo ni wọ́n pè ní tàbádùn lòkù.
Hayakumullah.
Ọ wàá dá ìfẹ́ padà sí ìgbà tóun ti lè fẹ́ràn tí wà ní. Àwa fúnra ara wa sọ̀rọ̀ pé ìyá àti bàbá rẹ̀ nísìnyí. Ètò wa kẹsì ní ayé rẹ̀ pé sábàbí tó fi wá sáyé. Ànábì tó wá ṣe lọ́wọ́ gbogbo wa ń kọ́.
Sallallahu alaihi wa sallam.
So ìfẹ́ òun láwa dá padà. Tó o bá ti dá ìfẹ́ dá padà fún ànábì tó fẹ́ràn rẹ̀, Ọlọ́run fẹ́ràn ẹ̀ ló sọ pé kó in kuntum tuhibbuna
تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم.